Inú wa dùn láti gbà yín padà lórí ètò yín, ètò Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi. Mo wí fún yín pé nígbà tí a bá padà dé pé ẹ máa rí ojú ìránṣẹ́ Ọlọ́run tájọ máa tukọ̀ ètò tòní. Wọn kì í sì ṣe àlejò yín mọ́. Àwọn náà ni Olùṣọ́àgùtàn Samuel Adégbóyèga. Bàbá, ẹ máa kú kalẹ̀.
Ẹ ṣe, olóòtú, ẹ kúlé.
Inú wa dùn láti tún rí yín lónìí.
Ọpẹ́ ní forúkọ Ọlọ́run.
Ẹ bá kí gbogbo ọmọ Ọlọ́run káàkiri gbogbo àgbáyé pé ọmọ àkó ọjọ́ ìsinmi o.
Gbogbo ọmọ Ọlọ́run níbi gbogbo tí ẹ wà, á kí yín pé ẹ kú ọjọ́ ìsinmi o. Àlàáfíà Ọlọ́run ò ní dágbére fún yín.
Àmín.
Ìwàláàyè Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àmín.
Ògo Ọlọ́run á farahàn.
Àmín.
Ìfẹ́ Ọlọ́run á ṣẹ láyé yín.
Àmín.
Ẹ kú ọjọ́ ìsinmi.
Ẹ ṣé púpọ̀, Olùṣọ́àgùtàn. Lónìí, àwọn nǹkan bíi méjì mẹ́ta la ṣe àgbéyẹ̀wò rẹ̀. Àkòrí ń ta tí ẹ fẹ́ ṣiṣẹ́ lé lórí òun ni pé awuyewuye kan, ọ̀rọ̀ kan ń ṣẹlẹ̀ lórí ẹ̀rọ ayélujára lẹ́nu bíi ọjọ́ bíi mélòó kan sẹ́yìn wáyé, tá a wá ń gbọ́ lẹ́nu pé wọ́n ní ìránṣẹ́ Ọlọ́run kan o ló wí pé nínú ìjọ àwọn gbàgbọ́ pé ẹnìkan bí wọ́n ní ìbéèrè pé ṣé tí ẹ gbàgbọ́ nínú ìṣèjọ yìí ò gbàgbọ́ nínú ọ̀run àpáàdì àti ìgbàsókè ni. Olùṣọ́àgùtàn náà pé àwọn gbàgbọ́ bẹ́ẹ̀, àwọn gbàgbọ́ nínú ìgbàsókè, wọ́n sì gbàgbọ́ pé ọ̀run àpáàdì ń bẹ, pé àwọn yìí kàn ń wàásù rẹ̀ ní ṣọ́ọ̀ṣì àwọn ni. Ọ̀rọ̀ sì fẹ́ rí bákan bákan bákan. Mo tiẹ̀ ti ń wá gbogbo ọ̀nà láti rí wípé á tiẹ̀ rí gbogbo mẹ́sẹ̀gì bàbá wọn pé kí náà ń gbìyànjú láti ṣe lálàyé fún wa, tó sì dàbí ẹni pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń bá fọ́nrán pàdé lórí ẹ̀rọ ayélujára ló ti wá fẹ́, ó ti fẹ́ dá họ́wùhọ́wù sílẹ̀. Àwọn èèyàn wá wò pé kí wá ní ní tí Christianity dálé lórí. Òun náà ló mú àkórí wa pé kí ló yẹ kó jẹ́ àfojúsùn tàbí àkòrí tàbí olórí ìwàásù ìránṣẹ́ Ọlọ́run gan. Èmi la fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí. Lẹ́yìn tí a bá wá lórí ọ̀fẹ́, ó láwọn àròyìn kan náà tó ṣẹlẹ̀ rú tó ní ṣe pẹ̀lú bàbá Oyèdépò àti ọmọ wọn, Bishop Oyèdépò pẹ̀lú Pastor Isaac Oyèdépò, táwọn èèyàn wí pé ó dàbí ẹni pé ọmọ ti kọ̀wé fipò rẹ̀ lẹ̀ gẹ́gẹ́ bí ìkan nínú àwọn olùṣọ́ àgùntàn ìjọ òun, ó sì ti lọ rè dá ìjọ tiẹ̀ lẹ̀, tó sì jẹ́ pé níbi ọjọ́ bíi mélòó kan sẹ́yìn yìí, nínú ọ̀sẹ̀ tá a lò kọjá yìí náà ni ọmọ Pastor Isaac Oyèdépò náà ti wá yọ bọ́ńbọ́ síta pé kò rí bẹ́ẹ̀ o, òun ò tí ì kúrò nínú ìjọ Winners. Bàbá, ẹ já bẹ̀rẹ̀ báyìí. Kí ló yẹ kó jẹ́ olórí ìwàásù tí àwọn eléèbó ń pè ní mẹ́sẹ̀gì? Kí ló jẹ́, kí là ń pè ní ìhìnrere gan? Kí ló jẹ́, kí ni àfojúsùn ìhìnrere Jésù gan?
Ẹ ṣe, olótù. Lẹ́ẹ̀kan sí, a kí gbogbo àwọn ọmọ Ọlọ́run pé ẹ kú ọjọ́ ìsinmi. Bí ẹ ṣe bẹ̀rẹ̀, àkọ́kọ́ ẹlẹ́ẹ̀rí gbogbo fọ́nrán ọ̀hún Torí lọ́pọ̀lọpọ̀ ìgbà a rí pé ẹ mọ̀ bí ìgbà tán bá náà ń ṣe sinimá ni, téèyàn bá kàn wò ẹ̀kan dédé dé bí ẹ jẹ́ àlejò nílé èèyàn kan, tẹ ẹ̀kan dédé rí pé wọ́n ń ṣe fíìmù, ẹ̀ dédé rí pé wọ́n fẹ́ pààyàn àbọ̀n fẹ́ fọlọ́kàn ní pé aláìṣẹ̀dẹ̀rẹ̀, aláìṣẹ̀rẹ̀, àmọ́ bọ́n ṣe bẹ̀rẹ̀, àdẹ̀mọ́ bí tó parí sí.
Wò tán.
Tá bá ní ká preempt láàrin yẹn, tá bá ní ká sọ pé ọkùnrin ìkà ni, ọkùnrin òun ló ṣe dáadáa, ó tẹ̀lé wájẹ́ ń ta rò pé káwọn gan.
Tó sì jẹ́ pé èèyàn dáadáa ni.
So títorí pé ẹni pé ààrí gbogbo ẹ̀, ìyẹn ìkan. Ìkejì ni pé ẹni bàbá òun fẹnu sí pé wọ́n gbàgbọ́ and àmọ́ pé ìgbàgbọ́ ènìyàn ló mú yàn lára dá. Ṣùgbọ́n ní ti ẹ béèrè, so ní ti pé wọ́n ti gbàgbọ́ yẹn, ìpele kan nìyẹn. Èmi ń wòye kí bóyá Ọ̀rọ̀ pé wọn kì í wàásù ẹ̀ yẹn, nípa awuyewuye tí ń jáde láyìíká ẹ̀, ìyẹn ni a lè máa wò.
Ìpele kejì ni pé wọ́n láwọn yìí wàásù rẹ̀.
Wọ́n gbàgbọ́.
Ẹ jẹ́ n béèrè báyìí, olùṣọ́ àgùntàn, ibi ẹ gbọ́rọ̀ dé yìí, gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, oríṣiríṣi ẹ̀sìn ló wà. Àwọn kan sọ wípé ó tiẹ̀ lé lẹ́gbẹ̀rún 2 ẹ̀sìn tí ń bẹ láyé. Àwọn kan ní àwọn lójú bẹ́ẹ̀ lọ dáadáa. Ṣùgbọ́n lápá ọ̀dọ̀ wa ń bí, ó fẹ́ dàbí ẹni pé bíi mẹ́ta ni ó fẹ́ jojú ń gbèsè táwọn èèyàn mọ̀. Tẹ́ bá sì wò náà lágbàáyé, bí a ló lè ju bíi mẹ́sàn-án, bíi méje tí ó dàbí pé ó lóko. Lára àwọn mẹ́sàn-án náà, ó dàbí pé bíi mẹ́ta kan, méjì kan ló fẹsẹ̀ ló là gbókìkí ẹ̀ dáadáa. Bó tilẹ̀ jẹ́ pé èmi á máa wí fáwọn èèyàn wípé Christianity kì í ṣe ẹ̀sìn, wọ́n kàn kọrúkọ rẹ̀ sábẹ́ àwọn ẹ̀sìn ni. Now, ẹ jẹ́ wá béèrè níbi ẹ bọ́rọ̀ délẹ̀ kan pé ẹ ṣe mọ̀ pé àwọn ẹ̀sìn kọ̀ọ̀kan ẹ̀ náà ní oníkálukú wọn ní tán gbàgbọ́.
Ní pé kí ni táwa gbàgbọ́.
Kí wàá ní Christianity gan, kí ló gbàgbọ́? Ẹ rí i pé nínú àwọn ìjọ kọ̀ọ̀kan gan nínú Christianity, wọ́n máa ń pe kinní kan ní tenant oníkálukú tó jẹ́ pé ìgbàgbọ́ bíi doctrine ìjọ kọ̀ọ̀kan pé ìjọ CAC báyìí, ó ní táwọn gbàgbọ́, wọ́n sì ṣe àlàkalẹ̀ ọ̀hún.
Tenet kálukú.
Ìjọ Kátólíìkì, àlàkalẹ̀ ní táwọn gbàgbọ́. Lápapọ̀, ní tá à ń pè ní Christianity yìí, kí ni ìgbàgbọ́ Christianity jẹ́? Kí ni àwọn tí Christianity gbàgbọ́ nínú ẹ̀ tó jẹ́ wípé gbogbo àtẹni àti sẹ̀lẹ́ o àti kérúbù o, gbogbo òjọ tó jẹ́ wípé ó kó gbogbo wọn papọ̀ pé nǹkan ẹyọ kan yìí?
Lórí. Ẹ ṣe, olótú. Ibẹ̀ ni màá parí ọ̀rọ̀ sí, ṣùgbọ́n èyí tí ẹ béèrè lẹ́ẹ̀kan, mò ń gbìyànjú àti torí ẹ béèrè pé kí tiẹ̀ ní message olùṣọ́ àgùntàn.
Àmàdé Mo kọ́ fẹ́ kẹ́ bá ń dáhùn eléyìí kó wá tó di pé wàá sọ nípa message, kí la gbàgbọ́ gan.
Ẹ ìta gbàgbọ́ ní tó pé there is the doctrine of the Bible, there is doctrine of Christ, and then there is the apostles' doctrine, and then there is the doctrine of men, ẹ̀kọ́ ènìyàn. And then ìta gbàgbọ́ gẹ́gẹ́ bí Kristẹni, a gbàgbọ́ pé virgin birth Jésù, a gbàgbọ́ pé ó live sinless life.
Kò gbégbé ayé
Ìgbé ayé àìlẹ́ṣẹ̀ ló gbé.
Ló gbé.
A gbàgbọ́ wípé ọmọ Ọlọ́run ni Kristi, torí tẹ́ bá ti yọ Kristi kúrò nínú yálà ẹ̀sìn àbí nínú Bíbélì, kò torí Bíbélì sọ pé láti Genesis dé Revelation, òun ń tọ́ka sí Jésù ni.
Tìkára rẹ̀ náà sọ.
Nínú Luke 24, gbogbo ohun tó ní í ṣe pẹ̀lú ara ẹ̀ ó ìgbà Ethiopia eunuch, ìgbà tó ń lọ, Philip ṣàlàyé fún pé Àìsáyà tó ń ka, Jésù náà ló ṣì wà ńbẹ̀. So ó dẹ̀ sọ pé àtàwọn wòlíì o àti Mósè o àti òun náà ń tọ́ka sí òun.
Ó ní wọ́n ń tọ́ka sí ló sọ.
So a gbàgbọ́ nínú virgin birth Jésù, a gbàgbọ́ pé ó live sinless life, a gbàgbọ́ pé ní tòótọ́ ló kú. Ó kú.
Ló sì jíǹde.
It's very very A gbàgbọ́ pé Jésù kú, ó kú fún wa, kò dọ́ọ̀jì nígbà tán fẹ́ pa, kò lọ, kò kàn fara pa.
Bí àwọn kan ti sọ wípé bóyá Ọlọ́run gbé kúrò lórí igi
pé ó kú, ó Nítorí pé láìsí ìtàjẹ̀ sílẹ̀ kò sí ìwẹ̀dùnmọ́.
ó dájú, èèyàn dájú.
Ó kú, ó kú. Àní ikú tó dẹ̀ kú náà ń pè ní atoning death, sacrificial death. Ẹ ẹ tí gbèsè táwa jẹ tá a lè san, òun ò jẹ gbèsè, ṣùgbọ́n òun ló lè san, òun ló san gbèsè wa.
Ló lè san.
Gbàgbọ́ pé ó kú, ó dẹ̀ ó jíǹde. Ó jíǹde.
Ìyún náà dájú.
Ó jíǹde.
Kì í ṣe pé àwọn ọmọlẹ́yìn ẹ̀ lọ jí òkú ẹ̀gbẹ́ báwọn kan ti sọ.
Àwọn sójà náà gbàbẹ̀ tẹ́lẹ̀ lọ́wọ́ àwọn àgbààgbà ìjọ pé àwọn gan tiẹ̀ wọ́n ní pé à cover yín tọ́rọ̀ yìí bá fẹ́ lu síta.
Torí bò la ti ń gbọ́ pé a fìyàn joyè àwòdì kó máa lè dẹ́dí ẹ gbé ẹ̀yin ológun ta ní ẹ máa ṣọ́ òkú Jésù, bó náà ṣe wá jí gbé mọ́ yín lọ́wọ́?
Ọkùnrin ẹlẹ́tàn yín sọ pé wọ́n á jíǹde. Ẹ lọ make it sure ẹ ṣe bẹ̀ kó dájú. Wọ́n gbìyànjú, wọ́n ṣe ó dájú, ṣùgbọ́n nígbà tí agbára Ọlọ́run tó dé, kò sí nǹkan lè ṣe.
Wọ́n ká àwọn sójà bẹ́ẹ̀. tó dé,
Gbogbo wọn wọ́n dàbí òkú.
Gbogbo wọn dàbí Bíbélì sọ wọ́n dàbí òkú.
Ó render wọn powerless, wọ́n wáyé, ó deactivate wọn, ò lè ṣe nǹkan kan. So Jésù jíǹde, and títí dé ní Bíbélì dẹ̀ sọ pé ìtàn tán ṣì ń sọ ní Israẹli dìde yìí ni, torí bẹ́ẹ̀ ò jìnnà, wọ́n mọ̀, wọ́n sì ń sọ kiri dì ní nítòótọ́ Jésù jíǹde. A gbàgbọ́ pé
A sì ráwọn èèyàn tí wọ́n rí nígbà tí ó jíǹde tán.
àwọn èèyàn Àyè àwọn obìnrin rí, àwọn Maria àtàwọn tó kú rí, Pétérù òun Jòhánù rí. Kódà àyè ọ̀pọ̀lọpọ̀ ó fara Thomas tó lóun ò gbàgbọ́, ó tó padà wá, wọ́n fọwọ́ kan òun rí torí tòótọ́ ó jíǹde.
Jíǹde.
A gbàgbọ́ pé ó gòkèrè ọ̀run. Ó gòkèrè ọ̀run. Ó lóun lọ láti lọ fi pèsè àyè sílẹ̀ fún wa pé ibi tí òun bá wà, ó ní tí ò bá sí àyè nílé bàbá òun, òun ìbá ti jẹ́ ká mọ̀. Ó dẹ̀ wá sọ fún wa pé òun padà bọ̀. Ó mọ̀ pé ibi tí ẹ̀ ń lọ ni. A gbàgbọ́ pé Kristi ń padà bọ̀.
Pé ìgbàsókè yóò wáyé.
Áńgẹ́lì yẹn sọ fún wọn Áńgẹ́lì yẹn sọ fún wọn pé
Ẹ mo rò pé ẹ tí sọ délé bíi méjì ni ẹ pọ̀rọ̀ méjì ló kó papọ̀. Ẹ pé ẹ kí ló ṣé ẹ gbàgbọ́ nú ọ̀run àpáàdì, pọ̀run àpáàdì wà?
Ok, ṣé ọ̀run àpá
Ẹ ìgbàsókè náà.
Ọ̀run àpáàdì wà.
Ẹ ti sọ̀rọ̀ débi ìgbàsókè.
Ìgbàsókè, ó lọ, ó gòkèrè ọ̀run, ó wà lọ́wọ́ ọ̀tún bàbá.
Kìrìsìtẹ́nì gbàgbọ́ pé torí àwọn aláṣọ àlá ni ó ń sọ fún pé tó lọ, ó padà bọ̀ bẹ́ẹ̀.
Àgbàgbọ́ ní tí Kìrìsìtẹ́nì ó sọ fún wọn pé bí ẹ ṣe rí tó lọ yìí, ó sọ pé òun lọ, ó dẹ̀ ó sì máa padà wá. Kristi òun náà dẹ̀ ti sọ fún wọn pé in fact, wọ́n béèrè sign yẹn, gbogbo Luke chapter, gbogbo Matthew chapter 24, orí àwọn sign ọ̀hún ló pé wọ́n ṣáà ń béèrè pé kí ni àwọn àmì tá a fi ó ṣàlàyé fún wọn.
tá a fi mọ̀ pé òkú
So a gbàgbọ́ pé Kristi ń padà bọ̀. Ó ṣàlàyé pé ẹ tó bá ń sọ pé Jésù òyìnbó kan wà, Jésù kan bẹ́ẹ̀ bí kan, pé irọ́ ni.
Ẹ má Má dá lóhùn o.
Pé bí lightning, bí mọ̀nàmọ́ná ṣe sán, tá a rí níbi tá a dẹ̀ rí ní gbogbo pé bẹ́ẹ̀ ni òun ni rapture òun pé
Láti gbogbo káàkiri gbogbo àyè, bẹ́ẹ̀ ló ṣe máa rí. Kì í ṣe nǹkan tó bò. Olùṣọ́àgùtàn, ibi ẹ sọ̀rọ̀ dé báyìí tí wọ́n á fi ìdáhùn sí táwọn kan ti sọ. Àwọn kan sọ, torí àwọn kan sọ wípé ìgbàsókè ti wájú, ó ti lọ. Àwọn kan ní à ó ti ṣẹlẹ̀ bí 100 ọdún sẹ́yìn ni, ó ti ṣẹlẹ̀ bí 40 ọdún sẹ́yìn ni.
Irọ́, kò tíì ṣẹlẹ̀. Kò tíì ṣẹlẹ̀. Bible sọ pé archangel á blow trumpet. Pé bí Trump bá ti dún, gbogbo ènìyàn la mọ̀.
Ìyẹn ni pé gbogbo èèyàn ni ó mọ̀. Kì í ṣe tán lè kì í ṣe bòńkẹ́lẹ́.
Kò ń ṣe gbogbo Gbogbo ojú la rí.
Kì í ṣe tí yà tí yóò ṣẹlẹ̀ tá a sọ pé a mọ̀. Ẹni tó bá sùn gan yóò jí lákòókò yẹn.
Á jí, Àwọn òkú nínú Kristi wọ́n á jí. Gbogbo àwa tá a bá dẹ̀ ṣe wà láyé. So ìgbàsókè ń bọ̀, òun náà ń pè ní rapture. Ṣé rí ní ti bàbá tẹ ló sọ̀rọ̀, thank God pé generally là ń sọ̀rọ̀ ńsìn. Ṣe rí pé wọ́n ti ẹ̀ kọ́kọ́ sọ pé wọ́n gbàgbọ́ yẹn, ìyẹn fi mí lọ́kàn balẹ̀. Torí wọ́n jẹ́ kan lára àwọn aláwòkọ́ ṣe tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ń.
Olùṣọ́àgùtàn, òun mo ṣe kọ́kọ́ béèrè pé kẹ́ kọ́kọ́ sọ̀rọ̀ nípa gbígbàgbọ́ ọ̀hún, ká tó wá sọ̀rọ̀ nípa iṣẹ́ tá wa gbélé wa lọ́wọ́ ọ̀hún.
A gbàgbọ́ Paul bí àwọn ọmọlẹ́yìn Kristi lẹ́yìn pé tó bá kàn ṣe pé Jésù Kristi ó kàn kú tí ò jíǹde, kí la gbàgbọ́ pé ókè tá a bá tiẹ̀ wá ṣe pé gbogbo ohun tá a gbàgbọ́ tó ṣe pé ayé nìkan ló dálé lórí, tí ò sí pé à ń retí pé à jẹ́ pé à ń retí pé Kristi ń bọ̀, tí ò bá sáwọn pé we are most miserable.
Tí ò jí ni ìgbàgbọ́ wa òfo. Ó ní ajá àbùsùn jùlọ.
So a gbàgbọ́ pé Kristi ń bọ̀, ìyẹn bẹ́ẹ̀. Then ní ti ọ̀run àpáàdì, Jésù sọ ìtàn nípa Lásárù àti ọlọ́rọ̀. Ó dẹ̀ sọ pé Lásárù ó wà ní ọ̀kan àyà Abrahamu.
Àyà Abrahamu.
Ó sọ fún ọkùnrin lórí igi àgbélébùú pé lénìí wàá pàdé mi ní paradíṣe.
Ló pàdé ní Paradíṣe.
So a gbàgbọ́ pé paradíṣe wà.
Níbi ìsinmi.
A dẹ̀ sọ pé ọlọ́rọ̀ ó ríra ẹ̀ nínú torment, àwọn kan pè ní Hades, àwọn kan pè ní hell.
Ibi àwọn òkú tí òjò máa ń wà bí ìpọ́n bí ìpọ́njú.
Àwọn kan pè ní Gehenna. So now, ní tó ṣe pàtàkì ni pé ó wà níbi ìrora. So a gbàgbọ́ pé ọmọ Ọlọ́run gbàgbọ́ pé ayé kan tó ń wà lẹ́yìn ìta wà yìí.
Ibi wọ́n ti ń pọ́n wọn lójú.
Èèyàn pé 20 ọdún, 100 ọdún, bá ti ń lọ 200 ọdún, á ti máa ní pé bàbá ń, ṣùgbọ́n ayé kan wà tí ò sí, kò sí àárọ̀, kò sọ̀sán, kò sálẹ́, kò sí oòrùn, kò sóṣùpá, kò sí pé bàbá pé 100 years, kò sí 1 million years. Òun náà ń pè ní eternity. Bí èlé sọ pé iye àwọn tí ó gbà á gbọ́ ni a fi agbára fún láti di So ayé kan wà, ẹni gbogbo àwọn tá a bá rí láyé, ayé wọn ò parí síbi tá a wà yìí.
ọmọ
Ó là ṣe ń sọ pé ọmọ Ọlọ́run kú, ọmọ Ọlọ́run sùn ní transition náà ń pè é.
Máa ń sùn ni.
A kàn fi
Ọ̀nà ní kú.
Kọ́ríńtì kìíní orí 15 sọ̀rọ̀ nípa bí a pé it is sown in corruption, it will á dìde nínú incorruption.
Bẹ́ẹ̀ ni Láì dìbàjẹ́, ó là gbìn ní ìdìbàjẹ́, ṣùgbọ́n yóò jíǹde ní àìdìbàjẹ́.
So there is the celestial body and then there is the ara tí ara ní sìn.
The physical body and the celestial
Tó ṣẹlẹ̀ pé a kàn transit ni, ọmọ Ọlọ́run á transit. So
Ìṣínípò padà ni.
A dẹ̀ gbàgbọ́ pé ìdájọ́ wà lẹ́yìn ayé tá a wà yìí. Ìdájọ́ tí ọmọ Ọlọ́run yàtọ̀ sí ìdájọ́ There is the white throne judgment.
Sí ti ìdájọ́ àwọn
Now, ìdájọ́ tí ọmọ Ọlọ́run, ó ti make ọ̀run, ó ti wà níjọba Ọlọ́run, ó ti win, I mean, ó ti qualify, ó ti mórí bọ́.
Ẹni tó fẹ́ lọ gbà ní èrè.
èrè ẹ̀, À ń wo kí ni
Ẹni tí ó gba méjì, ẹni tí ó gba mẹ́ta, ẹni tí ó gba márùn-ún.
There is the crown of righteousness, there is the crown of life. Adé tí kálukú á gbà. Ìdájọ́ tí ọmọ Ọlọ́run ni pé n tó o ṣe, kí ni èrèdí, kí ni motive tó o fi ṣe.
Tó fi ṣe.
So adé ògo kálukú, mansion kálukú lè yàtọ̀ síra, ṣùgbọ́n tí aláìṣẹ̀, bí lè sọ pé gbogbo orí àwọn aláìgbàgbọ́ là á dà sọ́run àpáàdì.
Dà sọ́run àpáàdì.
So àwọn yẹn á gba ìdájọ́, wọ́n á farahàn ni. So gbogbo ní tá máa ń sọ gbogbo ènìyàn láà dìde.
Torí àwọn èèyàn búburú kọ́lọ́ má ṣe abẹ́.
Bí lè sọ pé a ti fi fún ènìyàn láti kú, pé lẹ́yìn ẹ̀ ìdájọ́ ni.
Láti kú lẹ́ẹ̀kan ṣoṣo. Ìdájọ́.
So
Bẹ́ẹ̀ ni sì já mọ̀ pé ìdájọ́ tẹ̀ ń sọ lọ́wọ́ yìí pé kò sẹ́nì kankan tó lè dúró lọ́jọ́ ìdájọ́ òun o. Ẹni tó bá ti dúró ní ìdájọ́ bí ẹ ti ń sọ yìí, kò tiẹ̀ sí ìdáláre
Ó ti so ìgbà tí ènìyàn bá ṣì wà láyé
ẹ bá dúró níwájú ìdájọ́ pé a fẹ́ gbèrè nìkan ló bọ́, ṣùgbọ́n ìdájọ́ ti ìbínú Ọlọ́run yẹn lọ́jọ́ ìdájọ́ ta ló ta ń jẹ́ dúró.
Kò sí ìrònúpìwàdà Orí ẹ lọ́pọ̀lọpọ̀ ìgbà tí ènìyàn bá kú, àwọn adébẹ̀ tán gbé àkọ́ Ọlọ́run kó tẹ sáfẹ́fẹ́ rere, pé kọ́lọ́run dárí ẹ̀ṣẹ̀ ìjì akàn ń
Wọ́n fàkókò wọn ṣòfò ni. Lẹ́yìn ó ti kọjá àkókò àdúrà.
akàn ń kọ̀ǹtòlù ara wa ni. Ṣé rí ẹni bá sì wà láyé fún
Fún là ń gbàdúrà fún.
fún irú àwa, ní pàtàkì jùlọ àwọn tó bá ṣe láǹfààní, tó bá ṣì wà láyé. Ẹ rántí Lásárù àti ọkọ ọlọ́rọ̀. Ọlọ́rọ̀ sọ fún Abrahamu pé dákun, tó bá lé mi ò lè mórí bọ́ mọ́ pé ibi tí mo wà yìí mo ti wà bẹ́ẹ̀, Bá mi rán Lásárù o, ó padà lọ sọ fáwọn.
Lọ sọ fáwọn aráalé mi.
Abrahamu sọ pé wòlíì àwọn Mósè wà láyé, dàpé wọ́n ní Old Testament, wọ́n láwọn tó ń bá wọn sọ̀rọ̀ Ọlọ́run, àwọn ìránṣẹ́ Ọlọ́run wà láyé.
Wọ́n ní wòlíì, wọ́n ní Mósè wà,
Ó wá ní ẹni tóun tó ń sọ ni pé ah, ní nípìn nínú adágún iná lórúkọ Jésù.
Àmín o.
Ibi ìrora ni. Ó wá tún bó ṣe jẹ́ ọlọ́rọ̀ tó, bó ṣe gbádùn tó láyé, òun rántí ṣe rí ọ̀run àpáàdé, ó jẹ́ ibi tó ṣe pé bó ṣe wù kẹ́ni òun kórìíra kó kórìíra ẹ̀ tó kóun ṣe ibi tó fẹ́ kọ́ta ẹ̀ lọ. Ó sọ òun láwọn mọ̀lẹ́bí bíi márùn kan sáyé tó Òun fẹ́ kán wá síbí pé òun wò pé tán bá tiẹ̀ gbọ́ bóun ò ṣe gbọ́, bóyá tí ènìyàn kan bá jí láti inú sàárè, bóyá tó bá lọ, bóyá wọ́n á gbọ́.
Láti inú sàárè tó jí láti inú òkú
Abraham ní pé tán bá ti gbọ́ tàwọn tó wà Tabarẹ́ni náà tó ṣe ń sọ pé Ọlọ́run má jẹ́ adájọ́ ọ̀run mòótọ́ ẹni tó wò pé ẹ̀ka ní pé ṣé wọ́n sọ kinní kan, àwọn chief priest sọ kinní kan nígbà tán kan Jésù má gbélébùú pé àgbàgbọ́ ń sìn yìí o, tó bá kàn lè jí ara ẹ̀.
Tán bá gbọ́ tàwọn Mósè, tán gbọ́ tàwọn wòlíì.
Ṣé rí àwọn ní pé fleece, àwọn ṣé ète náà máa ń pè é, wọ́n máa ń tó pé tí kinní bá ṣe báyìí máa ṣe báyìí. Tábàárẹ̀ tó ṣe wò kó dìgbà tí òkú kan bá jíǹde kóhun tó gbàgbọ́ pé ọ̀run àpáàdì wà, àbó dìgbà táńgẹ́lì kan bá yọ sóhun tí ò bá tó bá ṣì ń béèrè fún àmì, bọ́n ṣe ń béèrè fún àmì, irú ìyẹn ó léwu, torí tí ènìyàn bá lọ kú sínú ẹ̀ṣẹ̀, ọ̀run àpáàdì ni.
Tó ń béèrè fún àmì bí àwọn Júù ṣe ń béèrè. Jésù sọ fún ọ, ó ní kò sáàmì kankan tá a fẹ́ fi ẹ̀yìn mọ́. Jónà ti sùnú ẹja ní ọjọ́ bíi 3.
Ó lọ ọjọ́ 3. Jésù dẹ̀ ti lo ọjọ́ 3 Nínú So a gbàgbọ́ pé Jésù ń padà bọ̀.
Jésù náà ti lo ọjọ́ 3. Àmì wo lẹ tún ń béèrè fún?
Tá bá wá ní ká sọ̀rọ̀ nípa pé kí ni oúnjẹ, so àti sọ́n tá a gbàgbọ́ ń sìn.
Àti sọ bẹ́ẹ̀ ni.
Kí wá ní tí olùṣọ́ àgùntàn àbí kí ni tí
Èkejì wá ní tí tó wá jẹ́ ta lè pè ní iṣẹ́ ìránṣẹ́. Ok, ẹ jẹ́ n béèrè báyìí pé kí ni àkòrí iṣẹ́ ìránṣẹ́ tí Kristi wá gbé wá? Gbogbo ń tá a gbàgbọ́ yìí o, mo fẹ́ kẹ́ ẹ sopọ̀ láti bẹ̀rẹ̀ tẹ́ ẹ ti ń bá bọ̀ débi ó parí sí, ẹ wàá so gbogbo ẹ̀ papọ̀ kó dodidi. Kí wá ló dálé lórí gẹ́gẹ́ bí iṣẹ́ ìránṣẹ́ lọ́wọ́ àwa tí Ọlọ́run ránṣẹ́ ọ̀hún?
Ẹ ṣe, olóòtú. Ipa kejì ló máa balance ipa àkọ́kọ́. Ìkíní ni pé a gbàgbọ́. Ìkejì wa ni pé iṣẹ́ tí ó wá ní iṣẹ́ ìránṣẹ́ wa sí àwọn ènìyàn. A ti mọ̀ pé number one, ní tí ènìyàn ò bá gbàgbọ́ kò lè kọ́, àfi tó bá fẹ́ jẹ́ alágàbàgebè. Ṣùgbọ́n ní tí ènìyàn gbàgbọ́ ló lè kọ́. Àwa fẹ́ sọ pé èwo la gbọ́dọ̀ kọ́ ń ṣe. Number one thing ni pé Bíbélì sọ pé Psalm 23, ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi. Tẹ́ bá wo orí dining àwọn òyìnbó, tẹ́ bá wo fíìmù àbí tẹ́ bá rí lórí social media, ẹ rí pé tẹ́ bá lórí table wọn, ṣíbí lóríṣiríṣi, fork lóríṣiríṣi, cup lóríṣiríṣi, oríṣiríṣi abọ́.
Onírúurú lẹ́rìí mẹ́.
So
Èyí tí wọ́n fi bu ọbẹ̀ lọ́tọ̀, èyí tí wọ́n kó ẹran sí, èyí tí wọ́n kẹja sí, èyí tí wọ́n bu ìyẹ̀fun oúnjẹ tán fẹ́ bí Bẹ́ẹ̀ lẹ́rìí onírúurú àwọn èso náà.
tábìlì tí Ọlọ́run ń tẹ́ sílẹ̀ níwájú wa. Ẹ ṣe tó ṣe pé ìwọ ni wàá jẹ́ yẹri tábìlì tí Ọlọ́run ń tẹ́ sílẹ̀ níwájú ọmọ Ọlọ́run, ohun gbogbo ló kún síbẹ̀. Torí àwọn olóyìnbó máa ń bá a sọ̀rọ̀ nípa balanced diet. Torí tí a bá jẹ balanced diet, ọmọ á wà malnourished. Wọ́n ní pé kò àṣẹ ọkọ̀, bóyá ikùn wú àbórí wú àbí. Now Ọlọ́run ò dẹ̀ fẹ́ pé kí á wà malnourished. So balanced diet ni Ọlọ́run ń serve wa. Meanwhile, phase life èèyàn lè yàtọ̀. Ẹ tó ṣẹ̀ṣẹ̀ born again sí, First Peter chapter 2 verse 2 sọ pé as a newborn babes, desire the sincere milk of the word that you may grow thereby. Pé ọmọ tá a bá ṣẹ̀ṣẹ̀ bí ń sìn báyìí, milk yẹn. Nígbà tí Peter dẹ̀ bá wá gbà tí Apostle Paul wá sọ̀rọ̀ nínú Hebrew chapter 5 verse 13, ló sọ pé strong meat, pé oúnjẹ tó pé àwọn okùn àwọn tó ti gbó, àwọn tó ti mature, tó lè discern.
Fún ọ̀rọ̀ Ọlọ́run. Oúnjẹ tó le. Lọ́ máa ń lè gba òkèlè.
So number one, bóyá ẹni tó ṣẹ̀ṣẹ̀ born again sí báyìí, in tó nílò òun náà ṣe bá ìgbà bí ó lè jẹ́ bí follow up class àbí discipleship class. Ẹni tó ṣẹ̀ṣẹ̀ born again, irú ọ̀rọ̀ tí ò tí ì lè gbà. Fún àpẹẹrẹ, kíní kan ṣẹlẹ̀, olùṣọ́ àgùntàn kan bóbìnrin kan sọ̀rọ̀ láìpẹ́ pé ọmọ yóò sùn nínú ìjọ ní àpé kò tí ì mọ́ òun lára, pé ẹ mọ̀ pé òun ṣẹ̀ṣẹ̀ ń ṣẹ̀ṣẹ̀ òótọ́ dẹ̀ ni. So irú ẹni yẹn tóun á gbà ó lè yàtọ̀ sí That's one.
Ṣe tó ti wà nínú ìjọ fọjọ́ pípẹ́.
Then another thing tó ní pé kí ni phase of life ẹni yẹn. So but ẹ ní college of education kan wà láyìíká wa yìí, àbí? Ní college of education, mo gbọ́ pé wọ́n máa ń ṣe kinní kan pé téèyàn bá lọ bẹ̀, wọ́n máa ń sọ pé àwọn èèyàn á ṣe major, wọ́n á tún ṣe minor. A lè rule yẹn out pé ẹlòmíì máa ń wà tá ní pé fún àpẹẹrẹ, Paul sọ pé Ọlọ́run rán òun níṣẹ́ sí àwọn Gentiles, pé ó rán Pétérù sí àwọn Circumcision.
Júù.
Ó sọ pé ìgbà tán padà wá rí ní Galatians chapter 2, ìgbà tán rí pé
tó sọ̀rọ̀ nípa ìkọlà àti àìkọlà, ó wá lóun ní àpòsù àwọn aláìkọlà.
pé So ó ṣeé ṣe kí ó ní set àwọn tọ́lọ́run rán ènìyàn sí. Ó lè sọ pé ẹlòmíì lè ní pé Ọlọ́run rán sáwọn youth, ẹlòmíì lè ní pé àwọn opó, ẹlòmíì, ṣùgbọ́n lábẹ́ bó ṣe wù kó rí Bẹ́ẹ̀ni, lábẹ́ bó ṣe wù kó rí.
A lè rányàn sí oríṣiríṣi èèyàn. Ṣùgbọ́n ibi tí mò ń sọ ni wípé message ọ̀hún
tábìlì yẹn, message yẹn, everything ló pé síbẹ̀.
ẹ rí wípé Olùṣọ́àgùtàn, ẹ má bínú.
Salvation gbúdọ̀ wà ń bẹ̀.
Ẹ má bínú, ẹ tẹ̀síwájú lápá bẹ̀. Ẹ rí i pé ẹ sọ̀rọ̀ nípa àpòstì àwọn oníkọlà àti àwọn aláìkọlà lẹ́ẹ̀kan, àti àwọn tí wọ́n ti kọlà àtàwọn tí wọ́n ò kọlà.
Aláìkọlà.
Ẹ rí wípé message kan náà ni wọ́n fún wọn.
La gbúdọ̀ mọ̀ pé
Message tí wọ́n sì ń gbé lọ́wọ́ lọ́wọ́ bá wọn náà ni pé Jésù ni Olúwa àti olùgbàlà wa. Ní tí Pétérù gbé lọ́wọ́ nù, ní tí Jòhánù gbé lọ́wọ́ nù, ní tí Pọ́ọ̀lù náà gbé lọ́wọ́ nù. Bóyá a rán wa sọ́dọ̀ o, bóyá a rán wa sárúgbó o, bóyá a rán wa sí àwọn elédè kan àbí aláwọ̀ funfun kan o, mo rò pé bí.
Gẹ́gẹ́ bí ẹ ti sọ lẹ́ẹ̀kan nínú ìwé Hébérù yẹn tó sọ fún wa, Hébérù orí 8 ẹsẹ̀ 13, wípé Jésù Kristi ọ̀kan ṣoṣo lánàá, lónìí àti ní lọ́jọ́ gbogbo. Ṣé message ọ̀tọ̀ọ̀tọ̀ ni? Wọ́n lè rán wa sí onírúurú èèyàn, wọ́n lè rán wa sí onírúurú èdè. Ṣé ó wá message ọ̀tọ̀ọ̀tọ̀ náà wá gbélé? Àwọn fẹ́ kẹ́ clear, torí ìmọ̀ ń jẹyọ ní àwùjọ Kìrìsìtẹ́nì lẹ́nu ló sọ pé rárá o, bọ́lọ̀ ti rán òun ni wọn, ntọ́lọ́run fi rán òun lélẹ́yìí o, ó yàtọ̀ sí ntọ́lọ́run fi rán o. Bí a bá ṣe rán lágbájá, ó yàtọ̀ sí bá ṣe rán tàbọ̀dọ̀. Ṣé bẹ́ẹ̀ náà lórí? Ṣé Jésù pé yẹlẹyẹlẹ ni?
Christ is not divided, bí pété bí Paul ṣe sọ. And kíní kan ṣẹlẹ̀, mo lọ sí ìpàdé, mo lọ sí program kan láìpẹ́ yìí. Nǹkan kan jẹyọ ń bẹ̀, ọ̀rọ̀ kan jẹyọ ń bẹ̀, kíní yẹn ó rú mi lójú. Ó dẹ̀ mi ò béèrè question ń bẹ̀. Mo wá bàbá tó jẹ́ bí mentor sí mi, bí àwòkọ́ṣe fún mi, mo send a voice note sí wọn pé, "Bàbá, kíní rú mi lójú, nǹkan bàbá yìí ni mo gbọ́, bó o lè ṣe rí sí?" Bàbá yẹn wá, àwọn náà take time wọn láti reply. And ìtàn sọ tí mo fẹ́ múlò ni pé wọ́n ní pé ìtàwọn gbàgbọ́ ni pé number one, àwọn òun criticize, mo lè ti mọ̀ wọ́n láti ilẹ̀, pé bọ̀ ìkejì ni pé kákan wọn ò fẹ́ fi gbogbo ẹnu sọ pé n tí bàbá yẹn sọ pé ó wrong. Torí kíní yẹn ó rí bákan bákan. Wọ́n wá ní pé bọ̀ àwọn gbàgbọ́ pé ibi tí mo dẹ̀ ń lọ ni pé tá a bá wàásù Kristi, ẹ rí i pé àwọn àpọ́stélì ìtọ́ṣà ń tẹnumọ́ ni Kristi. Ìgbà tí ìrere, ìgbà tí miracle ṣẹlẹ̀ ní chapter 3 ṣe àpọ́stélì, Pétérù sọ pé ìtẹ̀tẹ̀ ń tẹjúmọ́ bí pa ṣe nínú orúkọ Kristi ọ̀hún náà ni.
pé ìgbàgbọ́
Ethiopian fi eunuch, èyí tí Philip fi hàn náà ni Kristi. Tá bá ń.
Bí ẹ bọ́rọ̀ dé, bàbá Jòhánù onítẹ̀bọmi gan, ó dáàrin kan, àwọn Farisí wá bá wọ́n tiẹ̀ fẹ́ kó bá kókó tiẹ̀ pera ẹ̀ ní Kristi, ní rárá o, Kristi ẹ̀ náà ló sáà náwó sí pé ẹ wo èmi mo kàn.
òun ṣe Kristi á máa increase.
Èmi ó wà máa lọlẹ̀, Kristi yóò máa ga ni, èmi ó wà máa lọlẹ̀ ní. Kristi yẹn ni kẹ́ ẹ wò ó. Kí wàá ló dé lónìí tó fi dàbí ẹni pé bóyá nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ la wá ń fi hàn?
Mo wá fẹ́ ká mọ̀ kíní kan sà. Ṣe rí nígbà míì, fún àpẹẹrẹ, topic tí lẹ́nu wọn bá díẹ̀ tá a ti fẹnu báyìí, tó lè jẹ́ pé ìkọ̀ọ̀kan ìtàn lè máa odidi ọdún kan ṣe lè wà lórí ìkan, ṣe mọ̀ pé ó pọ̀, a lè parí àwọn topic yìí tán nínú message kan. Ṣùgbọ́n òun ló fi hàn jẹ́ pé tá a bá ti wà láàárín tí Kristi jẹ́ center message wa, à balance. Fún àpẹẹrẹ, táwọn kan bá ṣe tí táwọn kan bá ti ń stretch kan jù lọ́pọ̀lọpọ̀ ìgbà, bàbá kan ní pé tó bá ti stretch truth jù ńgbà míì gan kí wàá produce error. Fún àpẹẹrẹ, ṣe rí ara messages Bible, if prosperity is in the Bible, salvation is in the Bible, ṣùgbọ́n ibi tó ti máa wá wrong ni pé bóyá ká wá ní pé torí pé mo jẹ́ prosperity preacher, Sunday 52, 50 nínú 52 kó jẹ́ seven keys to prosperity. So tí bá ti to success àbí nǹkan kan, tí bá ti ń ṣe yẹn, máa neglect
Seven ways of making success.
Máa neglect weightier matters. Tí bá ti ń stretch eléyìí jù, máa so Ọlọ́run lè fún mi ní message kan pé báwọn ènìyàn, fún àpẹẹrẹ, bóyá àwọn ọmọ, bóyá àwọn tí mo bóyá ó rí pé àwọn ò mọ àdúrà gbà. Prayer is a subject, ó lè jó dídó oṣù kan là á fi kọ́. Ṣùgbọ́n nínú gbogbo ẹ̀ náà, gbọ́dọ̀ máa tọ́ka ènìyàn sí Kristi, that is one.
Nínú àdúrà nǹkan bá ṣe ń kọ́ wọn gan, ẹni tó jẹ́ olórí àdúrà
Jésù òun là ń gbàdúrà sí, òun náà ló ń ràn wá lọ́wọ́ láti gbàdúrà nípa ẹ̀mí mímọ́. So bá a ṣe ń ṣe yẹn, Jésù gbúdọ̀ wà ní center. A dẹ̀ gbúdọ̀ wá jẹ́ kó mọ̀ pé ìyàtọ̀ wà, generalist ni wá, kì í ṣe specialist. Ó lè rí bí ẹni pé torí ká má parọ́, àwọn kọ̀ọ̀kan wà tó pé tí bá sorúkọ olùṣọ́ àgùntàn mẹ́rin márùn-ún sìn báyìí, ntí á wá sí yín lọ́kàn, ká má parọ́, ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Tí bá sọ pé bàbá báyìí báyìí ní pé holiness, tí bá sọ pé bàbá báyìí báyìí ní pé righteousness, bàbá báyìí báyìí sọ pé prosperity. Náà ó ṣeé ṣe and ó máa ń ṣẹlẹ̀ tó ṣe pé àwọn èèyàn á dà pé wọ́n specialize ní area kan, but notwithstanding we are generalist. Doctor lè sọ pé ojú nìkan lòún treat, ṣùgbọ́n tí malaria bá ṣẹlẹ̀ sọmọ yàbí nǹkan, kó sì mọ àwọn nǹkan tó lè lò, torí ó bá iṣẹ́ yẹn dé level kan kó tó wá specialize, gbogbo ẹ̀ ló mọ̀ láti ilẹ̀. So we are generalist. Such tó bá ó lè wá ní area kan tá à ń emphasize jù, ṣùgbọ́n a gbọ́dọ̀ neglect others. And tí topic tọ́rọ̀ bá dẹ̀ wá yọ, tọ́rọ̀ bá yọ láwọn area yẹn, a gbọ́dọ̀ bó mọ́lẹ̀.
Àkókò ti lọ. Mo sì ibi tẹ́ ń ṣe àlàyé lọ, ó yé mi dáadáa. Mo sì gbàgbọ́ pé àwọn aráalé náà pé ó yé wọn pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń ṣàlàyé. Ẹ wá jẹ́ bí ní kíkúrú èdè àti bí prosperity àti bí holiness àti bí righteousness àti bí truth, oríṣiríṣi àti salvation gbọ́, èwo gan ló jà jù? Èwo ló lórí ayọ̀ wa? Èwo gan nísànsàn? Wẹ́wẹ́ ti sọ lẹ́ẹ̀kan pé Jésù gbọ́dọ̀ wà láàárín gbùngbùn. Èwo gan la sọ pé the weightier things ẹ sọ lẹ́ẹ̀kan, èyí tó wúwo jù láàárín wọn tó yẹ kó jẹ́ ní tí Jésù gbélé wa lọ́wọ́ láàárín ìṣẹ́jú kan?
Kristi ló gbọ́dọ̀ wà láàárín. And tábánikà mú kan, Òótọ́, salvation is not an end in itself, it's a means to an end. Ṣùgbọ́n àwọn òǹwòye tán wo soteria salvation, wọ́n ní pé n tí salvation túmọ̀ sí, ó ń lọ bí 50. Pé ibẹ̀ ni forgiveness ẹ̀ṣẹ̀ wà, ibẹ̀ ni healing wà, ibẹ̀ ni prosperity wà, gbogbo tá à ń sọ.
Gbogbo ìbùkún tá à ń sọ ibẹ̀ ló wà.
So because ibẹ̀ ni starting point. Anything tí ènìyàn bá ṣe nílé Ọlọ́run tí ò bá sí salvation, á kàn rí bí ẹni tó ń bí àwọn tó ń kàn ń rìn kiri ní yunifásitì tán lá admission letter ni. So salvation, ibẹ̀ láti bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn, holiness àti righteous living. Àdèbàdè ṣe ń gbé ìgbé ayé wa, wọ́n ní pé we must be heavenly conscious and we must be earthly relevant. Bí a ṣe ń gbé ìgbé ayé yẹn, a gbọ́dọ̀ máa wo Kristi, olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ wa.
Ìgbàgbọ́ wa.
A dẹ̀ gbọ́dọ̀ máa retí pé ó ń padà bọ̀. À ń retí pé Kristi ń padà bọ̀.
Tàbá wá retí pé Kristi ń padà bọ̀, mo rò pé ó yẹ kó la gbọ́dọ̀ máa tẹ̀ mọ́ra láti máa torí tá a bá rán ara wa létí, á gbàgbé.
A gbọ́dọ̀ máa rán ara wa létí. A gbọ́dọ̀ máa rán ara wa létí. Bẹ́ẹ̀ ni, a lè gbàgbé.
So èyí wá wá sórí wípé ìwàásù wa, béèyàn bá wàásù gan lórí owó pé bá a ṣe lówó rè o, mo gbàgbọ́ pé ó yẹ kó olùṣọ́ àgùntàn wọn parí ìwàásù sórí pé Jésù ń padà bọ̀ lẹ́lẹ́ẹ̀kejì.
Pẹ̀lú pé ìta bá ní o, bí ènìyàn bá jèrè gbogbo ayé tó pàdánù ẹ̀mí ẹ̀ o, kò já mọ́ nǹkan kan, pé waste ni. So ó bẹ̀rẹ̀ láti ibì kan, ó dẹ̀ ń parí sí ibì kan ni. So second coming yẹn, òun ni focus wa.
Gbogbo message wa tá à ń sọ ẹ̀hún lẹ́sìn sọ wípé ìwàásù a gbọ́dọ̀ máa parí sórí ibẹ̀ yẹn ní gbogbo ìgbà láti lè máa rán wa létí.
Jésù wà láàárín. Jésù wà láàárín. A bẹ̀rẹ̀ lórí salvation, ó mú wa wá bá Jésù. A dẹ̀ tún ń wo Jésù ọ̀hún torí pé ó ń padà bọ̀.
Padà
So ó ní complete message.
Message wa. Ẹ ṣe púpọ̀, olùṣàgùtàn. Àkókò tí lọ́wọ́ ti pè wá ní agbára ẹ̀, bóyá lọ́jọ́ mi á máa sọ̀rọ̀ nípa ti bàbá Bíṣọ̀bù Oyèdépò àtọmọ wọn, àbí kí lẹ rí sọ láàrin?
Well, pásítọ̀ kékeré, Pásítọ̀ Isaac, wọ́n ní bàbá ó ti sọ pé n tí ò bá ti tẹnu òun jáde, kò síjà láàrin òun àti bàbá, kò síjà láàrin òun àti ìjọ, pé n tí ò bá dẹ̀ ti tẹnu òun jáde, ká má So n tí ọlọ́rọ̀ bá ti sọ náà la lè gbàgbọ́.
Kò síjà láàrin òun àti bàbá òun. Ẹnikẹ́ni má gbé kiri.
Wọ́n ti ní kò sí nǹkan kan láàrin wọn. Mo rò pé ojúṣe wa ni láti ká gbàgbọ́ pé kò sí nǹkan kan. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Ẹ ṣe púpọ̀. Àmín. Ẹ ṣe púpọ̀, olùṣàgùtàn. Láàrin ààbò ìṣẹ́jọba ń dágbére fún ọmọ Ọlọ́run kó tó di pa yọ̀ǹda yìí.
Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run níbi gbogbo tí ẹ ti ní àǹfààní àti máa gbọ́, gbàdúrà fún yín, ẹ ní ṣìnà.
Àmín.
Ìpadàbọ̀ Kristi tí à ń retí, ní orúkọ Jésù, àní pàdánù ẹ̀.
Àmín.
Tábàdàn ẹni tí ò tí ì fàyè ẹ̀ fún Jésù, orí ọ̀fẹ́, orí ọ̀fẹ́ láti lè ní ìbápàdé, láti lè fi ayé ẹ̀ fún Jésù, orí ọ̀fẹ́ bí n sọ pé orí ọ̀fẹ́ Ọlọ́run tó mú ìgbàlà wá ti farahàn fún gbogbo ènìyàn, orí ọ̀fẹ́ òun farahàn fún lẹ́nu.
Àmín.
Ọlọ́run á bá ẹni òun pa. Tábàdàn ẹni tó ń wo ètò yìí, òun ti fi ayé ẹ̀ fún Jésù, ṣùgbọ́n ó ní mọ̀lẹ́bí kan àbọ̀ ọmọ kan tí ò tí ì fi ayé ẹ̀ fún Jésù, bó ṣe ń fi irú ẹni bẹ́ẹ̀ lé Ọlọ́run lọ́wọ́ ní wákàtí yìí, ní orúkọ orí ọ̀fẹ́ Ọlọ́run á farahàn fún.
Àmín.
Àní pàdánù ilé ológo.
Àmín.
Orí ọ̀fẹ́ láti kádẹ́ lè gbé ìgbé ayé tó wu Ọlọ́run, Ọlọ́run á fún wa.
Àmín.
Á dára fún wa.
Àmín.
Ògo ni forúkọ Ọlọ́run.
Hallelujah.
Jésù Olúwa wa.
Àmín. Ẹ ṣé púpọ̀, olùṣàgùtàn. Olùṣàgùtàn Samuel Adégbóyèga lẹ lórí ọ̀fẹ́ láti máa wò lójú móhùnmáwòrán yín látẹ̀kán tá a sì ń ṣàgbéyẹ̀wò rẹ̀ ní wípé kí ni olórí iṣẹ́ ìránṣẹ́ tí Jésù gbélé a lọ́wọ́, iṣẹ́ ìránṣẹ́ wo gan ló gbélé a lọ́wọ́, kí ni ìwàásù wa, kí ló yẹ kó jẹ́ olórí ìwàásù wa. Gbogbo ohun tó léwu kí ìránṣẹ́ Ọlọ́run ó wà nínú ìwàásù, nínú mẹ́sẹ̀jì ẹ̀, ó gbọ́dọ̀ máa parí pé Jésù ń padà bọ̀ lẹ́lẹ́ẹ̀kejì láti máa rán wa létí, sí wa níyè. Ní tá a bá ń ṣàtẹnumọ́, wọ́n ní iṣu àtẹnumọ́ kì í jóná. Bá a bá ti mẹ́nu bà, à ń gbàgbé nù. Lórúkọ Jésù, à ní gbàgbé ilé o. Bàbá ló ń kórun láti béèrè lọ́wọ́ wa lẹ́yìn ètò, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú móhùnmáwòrán náà ní kí ẹ pé. Ẹ jẹ́ àdókè lọ́nà nígbà máa fi padà dé, ìrere náà ni ó máa gorí afẹ́fẹ́. Ẹ má yìí kó mẹ́, mo ń padà bọ̀.